Wọ́n ń pa àwọn bàbá wa lẹ́kìtì, wọ́n láwọn kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti fún àwọn Boko Haram ní amnesty 5,000, tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣe tó yẹ ká ṣe. Fúlàní ó kú lórí ilẹ̀ wa, ara yìí da oko wa. Bàbá ti wá lé wọn kúrò ní oko wa tán, táwọn aráyè dàkó ẹ̀, á wá sọ pé next step, kí ló tó kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Wọ́n á sọ gbogbo ọmọ Yorùbá, mo bẹ̀ yín, ẹ mọ̀jà fàjẹgbẹ̀, ẹ mọ̀jà dàgbòrò rú. Mo mọ̀ pé nífẹ̀ẹ́ mi gan, èmi mọ̀ àwọn eléyìí, mo pẹ́ ń tàn mí, èmi ò tẹ́ ẹ̀ tàn mí. Tẹ́ bá ń tàn mí, wọn mọ̀ fúnra mi kẹ́ ń tàn mí. Bẹ́ẹ̀ sì ń tàn mí, kò ní túmọ̀.
Kò nítumọ̀. Eléyìí ni ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu bàbá wa kíkanjú Sunday Igboho, ọmọ Yorùbá àtàtà. Lórí ìkànnì Ọmọ Yorùbá Àtàtà náà lẹ́wà. Ọ̀rọ̀ tí Sunday tán ní Sunday sọ rèé o, fídíò tán ní Sunday ṣe rèé o, tí wọ́n ló dárúkọ àwọn sójà tí àwọn gbọ́ yìí sọ yìí, àwọn onítùkùtù tí wọ́n ń pe Sunday ní ẹnujáwáyà, àtàwọn oníròyìn sọnù tí wọ́n lọ fẹjọ́ sùn àwọn army, àwọn sójà, wípé ṣé wọ́n ti rí fídíò tí Sunday Igboho ṣe? Ṣé irọ́ ni Sunday Igboho pamọ́ Buhari ni? Ṣé wọ́n fún àwọn Boko Haram ní amnesty? Ṣé wọ́n kó wọn sínú sójà, inú ẹgbẹ́ ológun ní Nàìjíríà ni? Ṣé wọ́n kó wọn? Àwọn tó mà sí rí wa, ṣùgbọ́n kò sí nǹkan kan o tí ó ṣẹlẹ̀ o, nítorí wípé àwọn ọmọ Yorùbá ló wà ń jọba, ọmọ Yorùbá ló lórí ológun ní ìsìn. Kò sí nǹkan kan tẹ́ ṣe fún Sunday Igboho. Ẹ bá pè lórúkọ tó wù yín, kò sọ jù báyìí lọ. Ẹ̀yin náà tún tún fídíò yẹn gbọ́n bẹ̀rẹ̀.
Wọ́n máa ń pa àwọn bàbá wa lẹ́kìtì, wọ́n láwọn kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti fún àwọn Boko Haram ní amnesty 5,000, tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á kó wá sékìtì. À nídìí wọn.
A nídìí wọn, a nídìí wọn ló sọ yẹn. Kì í ṣariwo lásán, kì í ṣariwo ọjà. Ṣé ẹ rò pé meeting lásán, ìpàdé lásán làwọn bàbá wa ṣe ni? Àwọn ọba lọ́ba, láwọn ọba Yorùbá tán sì pé Sunday Igboho sí pé kó wá ṣolórí, kó wá lídìí àwọn èèyàn, tó sì jẹ́ wípé àwọn bàbá yìí náà gbọ́n, wọ́n mọ̀ wípé ìjọba ti fi nǹkan pè ní forest guard, wọ́n ti fi lélẹ̀ láwọn ẹ̀ṣọ́ aláàbò tó máa máa wọnú igbó. Àwọn nìkan náà lẹ́tọ̀ọ́ àti wọnú igbó, tó fi sì dé tó tí òfin tó tì lẹ́yìn. Tí Sunday bá wọnú igbó, tó òun náà tó jó lórí àwọn forest guard, abẹ́ rò pé nǹkan kékeré ni pé Fúlàní ń pa ọmọ Yorùbá? Kì í ṣe nǹkan kékeré, kò sì jánu, torí tó bá jánu ni eléyìí tá a rí tí wọ́n ṣe security summit, bá a ṣe mọ́ dáàbò bo inú igbó wa àti orílẹ̀ Yorùbá. Táwọn lọ́balọ́ba ó sọ̀rọ̀ tán náà ní ìgbésẹ̀ yẹn dẹ̀ wáyé. Ó dẹ̀ sọ, ó ní tó ń bá sòkú ìyá òun tán, ó ní ìgbésẹ̀. Ẹ rò pé Sunday kan sọ̀rọ̀ lásán ni? Ẹ wo ẹni tí ò bá mọ̀ kó lọ́ mọ̀ o, torí Sunday ní Tinubu ṣe dá forest guard lẹ̀. Ó fẹ́ fi òfin ti iṣẹ́ lẹ́yìn ni pé ó dà jẹ́ ràn ọ́ lọ́wọ́, wọn ò ní mú ọkọ lòfin. Ṣé a rò pé Yorùbá gọ̀ ni? A lè mọ̀ ṣe sánà ní ara wa, ṣùgbọ́n àgbọ́n ọgbọ́n Ọlọ́run fún alọ́gbọ́n ẹ̀ nínú sánà ní náà rè tá à ń jẹra wa lẹ́sẹ̀ náà lọ́lọ́run ti fún alọ́gbọ́n ẹ̀. Ìwọ̀nba àwa tá a bá jọ fọwọ́sowọ́pọ̀ náà là á ṣe. Dandan kọ́ ni kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀. Ẹ̀ ń bó bá ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jọ̀ta, ẹ̀ mọ́ sọ̀tá lọ. Ìṣẹ̀dá ti yín nu ẹ̀ lè ṣe ń jì, ṣùgbọ́n àwọn àgbà Yorùbá Nation, Sunday Igboho ni ó sì léwájú, torí òun la mọ̀ lákìkanjú. Àwọn ò fẹnu sáta àwọn míì náà o, káwọn náà darapọ̀, ṣùgbọ́n wípé a ní wọnú gbóhùn pẹ̀lú agbára tíjọba tún fẹ́ fún ilẹ̀ Yorùbá. Kí wọn bí Fúlàní ń dà gbogbo ibi tí Sunday Igboho bá ti wá jánu. Ẹ bá ń pè fáwọn èèyàn o, kàn sọ sí abẹ́ comment section tó bá sọ àsọjù ní tó sọ yìí, tí ì bá sòótọ́, tó bá jẹ́ pé ó sọ àsọjù, ẹ mọ̀ ń fojú ẹ̀ rí ni. Lábẹ́ Buhari wọ́n fẹ́ pa ni, wọ́n fẹ́ pa ni. Àwọn tó sì fẹ́ pa náà sí wọ́n ṣe dúnkẹ́ lábẹ́ Tinubu. Ẹ mọ̀ nǹkan kan, Tinubu, Ọlọ́run bẹ lẹ́yìn wa, mọ̀jẹ̀ ní Tinubu. Ẹ bá ń pín kókálé kókákó ọmọ Yorùbá àtàtà nìkan nìkan.